Tó gbọ́ ìró ayọ̀ mi, Olùgbàlà, láyé mi létò.
Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ o, Olùgbàlà.
Ah, hello, ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa ṣe ayé ò ní bàjẹ́. Bó ni mo gan? Ah, ṣé dáadáa ni àkàrà gúúsì? Mo rí gbogbo nǹkan, mo rí ẹ, mo ti rò mí pé pọ̀ lè pè mí, kódà wọ́n sọ pé a lè mí tara wa. Ẹ wọ́n ní Ìlọrin nìwọ, Muslim lèmi, èmi Christian, ìgbà lè mọ́ra wa. Ẹ àwọn orí bó lọ sí rí nọ́mbà mi. Ah, gbọ́, jẹ́ kí n ṣàdúrà fún ayé rẹ. Program tó fẹ́ ṣe yẹn ní Ìlọrin, wo ò ní lọ̀ mọ́ rẹ̀. Gbọ́ mi, ògo rí ò ní wọ mi o. Ara yá gbóhùn ẹ̀, ọlá ipò pè mí ipe kí wọ́n partnership rẹ̀, kí n mọ̀ bọ̀ wá sí program ẹ̀ ńlọrin. Ọbẹ̀ tí kí wọ́n rí mi ńlọrin lù mọ́ mi. Gbọ́, ayé èrò mọ̀ ní wọ mi o. Ah, àmọ́ àwọn tó bá báwọn ò ní wá, màá bẹ́ẹ̀gì fún wọn, màá flog wọn. The cute Abiola pè mí,